أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Olúwa ní qul ara'aytum ma tad'una min dunillah. Ẹ̀rí ni bí nǹkan tẹ́ ń pè lẹ́yìn Ọlọ́run tẹ́rù kó ní ó sowó, tẹ́ ń lọ ṣe ìpèsè, tẹ́ ń lọ ṣe àyájọ́, tẹ́ ń lọ ṣe kí ni àwúre òkìkí ayé. Sóhun ló lè mú yín rí ṣe nínú ayé ni ẹ̀ ń pè nǹkan mí lẹ́yìn Ọlọ́run madha khalaqu minal ardi. Àwọn nǹkan tẹ́ ń pè ní kí ni wọ́n dá fúnra wọn sórílẹ̀ lẹ́yìn Ọlọ́run.
أم لهم شرك في السماوات.
Àbí wọ́n ní alágbára kan tí ń bẹ sánmà tí ó máa díkéètì fún wọn, tí ó máa sẹ́ndì sí wọn ní kò sí.
ائتوني بكتاب من ائتوني بكتاب من قبل.
Òtún Min qabli hadha.
ائتوني بكتاب من قبل هذا.
Aw atharatin minal ilmi.
أو أثارة من العلم.
Ẹ̀yin Lárúbáwá, ẹ fún mi tíra kan tẹ́ ti gbà rí kó tó kan Kùránì. Ìmọ̀ wo lẹ ti ní rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó dá yín lójú? Kí ni àwọn confidence tẹ ní àti àwọn defend tẹ ní tó lè mú yín sọ pé ànábì ẹja ànábì ẹ mú wákàrí?
إن كنتم صادقين.
Ẹ bá gbọ́dọ̀ dodo lẹ́lẹ́ nílà yìí.
ومن أضل ممن يدعو من دون الله.
Tààrẹ tó fi jùlù tó tẹ́ni tí ń pè nǹkan mí lẹ́yìn Ọlọ́run?
من لا يستجيب له إلى يوم القيامة.
Ní tá ń pè yín ò lè dá yín lóhùn láéláé bẹ bá gbé eré kalẹ̀, tẹ gbọ́sàn yín kalẹ̀, tẹ gbé Ògún kalẹ̀, bẹ pé dọ̀la Ògún ò ní dáhùn, òòṣà ò ní dáhùn, ẹbọ ò ní dáhùn. Bí nǹkan kan bá dáhùn bẹ́ẹ̀, àjànú tí ń sì tí Sàtánì tó dúró tì í ní dáhùn bẹ́ẹ̀.
وهم عن دعائهم غافلون.
Àwọn òòṣà tẹ́ ń sìn yẹn gáàfì lúnà wọ́n gbàgbéra dùn àìyìn ọgbọ́n tẹ́ ń wí.
وإذا حشر الناس
Tá a bá kó gbogbo èèyàn jọ́njọ́ àlùkìyámà,
لهم أعداء.
gbogbo àwọn òòṣà tẹ́ ń sìn yẹn ọ̀tá yín ni wọ́n máa jẹ́njọ́ náà, wọ́n làwọn ọmọ yín rí.
وكانوا بعبادتهم كافرين.
Àwọn òòṣà wọn yẹn wọ́n làwọn ọmọ yín rí, àwọn èso Ọlọ́run ní o, ọba àlekè ọlá ló dá àwọn oníṣepọ̀ pẹ̀lú yín, wọ́n ya kèfèrí sí yín jọ́ náà. Tí àwọn kèfèrí àti Sàtánì ọmọ jàǹjọ́ náà wà ní sọ́ọ̀tì Ibrahim. Ọwọ́ mẹ́ orí ayàkèló
Ibrahim ayah
kí ni wọ́n ń wí bẹ́ẹ̀?
ألم تر أن الله خلق السماوات والأرض
Nǹkan ṣe jọ́ àlùkìyámà jàmáà.
Wọ́n tó jẹ́ ìjọ ọmọ.
Gbogbo ẹlẹ́bọ pátá ni wọ́n do níjà pẹ̀lú ẹbọ tí ń bọ̀.
Gbogbo àwọn ẹlẹ́bọ pátá àtàwọn àtẹbọ wọn
Gbogbo olóòṣà wọ́n do níjà pẹ̀lú òòṣà wọn.
Àwọn olóòṣà àtòṣà wọn ó jọ tara wọn jọ náà.
Gbogbo ẹni tí ń bọ̀ Ògún, òun pẹ̀lú Ògún ọmọ jàǹjọ́ náà.
Gbogbo ẹni tí ń bọ Ògún wọn nípa wọn jọ náà wọ́n jọ tara wọn.
Gbogbo ẹni tí ń bọ Ọya, tí ń bọ odò, tí ń bọ Ṣàngó, tí ń bọ náà, wọ́n jọ jàǹjọ́ náà pẹ̀lú Ṣàngó.
Gbogbo ẹni tí ń bọ Ọya, tí ń bọ Ògún, bọ ogun tọ́lọ̀ ń dá pátá wọ́n
Torí gbogbo àwọn kinní ìrànlọ́wọ́ fún lọ́rọ̀ sọ́jọ́ náà.
Orí gbogbo àwọn tí wọ́n ń bọ ọ̀nà náà wọ́n fún ọ̀rọ̀ sọ́jọ́ náà.
Orúkọ Ọlọ́run ló dá wọn.
Orí kọ́lọ́run ló dá
Ọlọ́run á bèèrè pé sẹ́yìn rẹ ni wọ́n máa sìn yín.
Ọlọ́run á tí wọ́n kó sẹ́yìn lẹ́yìn kí wọ́n máa sì yí ẹ̀yìn kan.
Lọ́dún sọ́nù sọ́tò àkábì tí wọ́n ìdá òsìrà náà sùta bá kó àwọn èèyàn jọ ọjọ́ alkiyama, kánú làwọn àdá àwọn ọjọ́ máa jà pẹ̀lú òsà wọn tó ń bọ ọ̀kánú bí ìbádà tí ń káfìrí náà. Àwọn olóòsà tí wọ́n bọ pé rárá wa àmọ́ yín rí o, Ọlọ́run ló dá wa o, àpè ẹbọ wa, ẹ̀yin lẹ́ ń ṣe kẹ́lẹ̀ kàtà.
Àwọn òfin àwọn tí ń bọ wọ́n rí Ọlọ́run ló dá wọn, àwọn tí wọ́n lọ́wọ́ lọ́wọ́.
Àṣẹ àwa tá à ń sin Ọlọ́run, tá à ń sin Ọlọ́run, àsọdá fáwa parí.
Àwọn tá à ń sin Ọlọ́run àsọdá fún wa parí.
Àwọn tó kúta là ń sin, alọ́lọ́run là ń sìn.
Ìlú náà sọ pé tàlà ń sin àwọn Ọlọ́run tó dára là ń sìn.
Ọ̀rọ̀ ó sì dùn sọ fún ajọ́ alkiyama.
Ọ̀rọ̀ ó sì dùn sọ fún wa ìyá.
Àmọ́ gbogbo asin Ọya, asin ẹbọ, asin iná, asin Ògún, asin fúláwà, àti India ni, àti Amẹ́ríkà ni, àti London, àti dúdú àti funfun ni, gbogbo tí wọ́n sì ń pátá ni wọ́n jọ jàǹjọ náà.
Wọ́n gbogbo ẹni tí ń sanra tí ń siná tí ń sin tọ́lọ́run dá tí ò sin Ọlọ́run wọ́n jọ tara wọn jọ gbẹ̀dẹ̀.
A da abin da yake faɗa mana tun lokacin Ramadan ya fara. Yau ma ya ce abin da zai ba alfahari wani cikin duniya wani abubuwa ba wai Allah ba subhanahu wa ta'ala ba. Ranar tashi alkiyama ya Allah subhanahu wa ta'ala zai tara mutane, zai tara mutane, kuma ya tara mutane nan. Sai mutane ce mu abu da mutum kuma duk abin da kuma duniya ba mutum duniya ba. Allah subhanahu wa ta'ala Shi ne halicce mu, ya halicce mu, shi ya kamata shi ku bauta ba wai mu ba.
Ntí sì mú ní sin lọ́hun, tí mú ní sẹ́ lọ́hun, nǹkan mẹ́ta náà ni.
Abin da yake sa mutum ya saba Allah guda uku ne, abu uku ne kawai.
Arrahabatu walmahabbatu warragabatu.
Na ɗaya shi ne
Arrahabatu, ìbẹ̀rù, kí nǹkan má ṣe mí, kí má ṣàárẹ̀, kí má tòṣì, kí má ọ̀tá má mú mi. Arrahaba, ìbẹ̀rù máa mú yàn sin lọ́hun, a máa mú yàn sẹ́ lọ́hun. Ẹlẹ́ẹ̀kejì, almahabbatu, love, mo like ẹ̀, mo love ẹ̀, yí mú yàn sẹ́ lọ́hun, a sì mú yàn sin lọ́hun. Méjì, ó di mélòó? Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, arragabatu, mo fẹ́ lọ́lá, mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ sígbá, mo fẹ́ ṣàwo, yí mú yàn sẹ́ lọ́hun, àmọ́ mú yàn sin lọ́hun. Èyíkéyìí inú mẹ́tẹ̀ẹ̀ta tó bá jẹ́ kìyàmà, àwọn tá ń sìn ta torí owó, bí mo fẹ́ lówó lọ ṣẹbọ, lọ ṣèpèsè, lọ ṣàlìjẹ̀nú, lọ ṣe nǹkan tọ́lọ́wọ̀n fẹ́, nǹkan tó ṣe òun yóò takò ní àlùkìyàmà. Almahabbatu, love, torí ọkọ rẹ lójú ó di kèfèrí, torí ìyàwó rẹ lójú ó di kèfèrí, torí àwọn dúkìá kan láyé mo fẹ́ kọ́lé lójú ó di kèfèrí, nǹkan tó love yẹn yóò takò ní àlùkìyàmà. Ẹlẹ́ẹ̀kẹta, àràjáò, ràjáò, nǹkan tí èèyàn fẹ́ dà láyé, mo fẹ́ di president, mo fẹ́ di minister, mo fẹ́ di governor, mo fẹ́ di honorable, wọ́n wá ní tọ́ bá sáwó ò ní débẹ̀, tọ́ bá sòòsà ò ní débẹ̀, nítorí wọ́n fẹ́ di president, wọ́n fẹ́ di ọ̀gá, wọ́n fẹ́ di gbọ́ fẹ́ dà olófin lọ ṣe. Àràgàbátù àti ràhàbátù àti màhábátù, mẹ́tẹ̀ẹ̀ta tí mú yàn sin lọ́hùn, àmọ́ mú yàn sẹ́ lọ́hùn. Tọ́ bá yẹ kó mú ọ sẹ́ lọ́hùn ni, nǹkan tó torí ẹ̀ ṣe òun yóò takò ní àlùkìyámà. Ìyàwó rẹ̀ pé rárá, torí mi kọ́, bẹ́ẹ̀ ni torí ìyàwó ló fi di Christian, ló fi dẹlẹ́bọ. Ọkọ rẹ̀ pé rárá o, torí nǹkan ìwọ Ọlọ́run ni mo mọ̀ o, ó wù ú ṣe ni o, yóò bọ́lẹ̀. Tó bá yẹ pé torí nǹkan kan ló fi sin lọ́hùn, a lè torí mahaba sin lọ́hùn, agbàmọ́ lọ́ọ̀fù ẹ ló jẹ́ sí Islam, ọmọ ìdìbò. À ń torí mahaba ńgbà tí mo láìkí Mọ́kà ló jẹ́ kí n máa lọ, Ọlọ́run fẹ́. Tó bá yẹ pé torí ràjáwù ló fi sin lọ́hùn, mo fẹ́ lówó ló fi lọ Mọ́kà, mo fẹ́ ṣe kí ló fi lọ Mọ̀dínà, mo fẹ́ ṣe kí ló fi ké Kùránì, nígbà pé tọlọ́run náà ni Ọlọ́run ó gbà wọlé. Tó bá yẹ pé torí àràhàbátù, ráhábà, ìbẹ̀rù, wípé wọ́n mọ́ pa mí, wọ́n mọ́ ṣe mí léṣe, ló fi wá dalá Kùránì, ló fi wá dọláwẹ̀, ló fi daláìsùn. Tó bá yẹ pé torí Ọlọ́run ló fi ṣe, òun rí bọ́m̀bẹ̀.
Amma in kana tsoron Allah, za ka kama ibadar Allah yadda ya kamata. To wannan tsoron shi ne yake jawo mutum ya saba Allah, kuma shi ne ya sa mutum ya zama mutunci da Allah. Na biyu shi ne almahabbatu, soyayya. To soyayya ɗin nan shi ma zai sa mutum ya saba Allah, kuma shi ma zai sa mutum ya zama kusanci da Allah. Saboda in ka so mutum ba wai don Allah ba, ka so cewa saboda soyayya da kake bi shi yasa ka saba Allah. To wannan soyayya zai zama takura ranar tashi alkiyama. Saboda wanda ka so shi ba wai saboda Allah ba, ranar tashi alkiyama zai ce a'a, ni so soyayya da kai ba wai ne kamata ka so ba. Allah subhanahu wa ta'ala shi ne ya kamata a ce ka so, kuma shi ne ya halicci mu, ya halicce ka.
Na uku.
Shi ne arrahmatu, arrahmatu shi ne Neman abu.
Bukata. Bukata.
Shi ne neman bukata. To mutum zai saboda neman bukata zai sa wa Allah, kuma saboda neman biyan bukata zai zama masoyin Allah.
Ẹgbẹ́ gbogbo àwọn alágbára yìí nísìnyí, àtàwọn àgbáyé, táàmà sí Masoníyà, àti gbogbo àwọn òṣàkà tí wọ́n ń ṣe tó kárí gbogbo àwọn alágbára ayé tí pé Illuminati, ẹ bá ti wọnú kọ̀mpútà, ẹ bá ti kọ́ ẹ̀rí gbogbo alágbára ayé, ẹni tí ò sí mbẹ̀ kéré. Òun náà fi ń sayé, òun náà fi ń ṣe president, àwọn president wà ń bẹ̀, àwọn olówó ayé wà ń bẹ̀, àwọn ẹlẹ́kọ̀ọ́ ayé, àwọn olóṣèlú wà ń bẹ̀, àwọn adájọ́ wà ń bẹ̀, àwọn lọ́yà ń bẹ̀, kọ́dà àwọn oníbọ́ọ̀lù wà ń bẹ̀. Tí wọ́n bá ti gbé awo bọ̀ ọ́, ẹ lè rójú tó tẹ̀ sí mọ́. Ẹni tí ó bá sí láàrin wa, wọn ní tí ò sí láàrin wọn, ọgbẹ̀rìn inú wọn wá lágbára débi wípé àwọn ni wọ́n gbà pé àwọn ń sayé. Àwọn tí ó ṣe yíhun, àwọn tí ń soso, tí ń sàjẹ́, agbára ògùn, agbára àlìjànú, agbára ìkọ̀kọ̀ tó wọ́n máa fi dààmú ẹni tí ọba máa ń pẹ̀ wọ́n lọ gbẹ̀rí ni. Gbogbo nǹkan ń pátá ayé lọ́mọ o. Wájú alkiyama yóò wájú Ọlọ́run kánú lahum àdáa.
Ọ̀tá ni wọ́n dà ń jọ náà.
كانوا بعبادة ربهم كافرين.
Torí pé wọ́n sí lọ́hun, kánú bí ibadatihim kafirin. Nǹkan tí wọ́n ń sìn àwọn nǹkan gan ni ó sọ pé rárá àbẹ̀ iṣẹ́ mìsìdápẹ̀ àwà ní sọ́tò Ibrahim, àyà kèló, àyà 90, kí ló wí ń bẹ̀?
ألم تر أن الله خلق السماوات والأرض بالحق؟
Ẹ ronú sí ní gbọ́lọ́run ló dá sánmà àtilẹ̀ pẹ̀lú òdodo, kò fi rọ́dà.
إن يشأ يذهبكم
Tó bá wọ Ọlọ́run, wọ́n lè mú ipò ń bẹ̀ níjọ́ kan ṣoṣo kó pa wo yín rẹ́yáyá.
ويأتي بخلق جديد.
Wọ́n wá kírètì àwọn ẹ̀dá míì tí ò ní mọ̀ pé ìsí mọ́.
وما ذلك على الله بعزيز.
Kò nira fọ́lọ́run láti palẹ̀ gbogbo wa mọ́ pátápátá. Ẹ máa yẹ àwọn èèyàn tó kú nínú kòró. Sáyẹ̀ ìdáyé mọ́ ni. Ẹ máa yẹ èèyàn tó wọlé nínú kòró. Àtogun tí wọ́n ń jà káàkiri ayé, sáyẹ̀ ìdáyé mọ́ ni. Ẹni bá ti lọ ti lọ náà nù kọ̀ọ̀kan Ọlọ́run.
وبرزوا لله جميعا.
Ọba záàkì àmà gbogbo aláàbọ̀ sí gbangba Ọlọ́run lápapọ̀, àtẹnudí lọ tipẹ́tipẹ́, àtẹni tó ṣẹ̀ṣẹ̀ lọ, gbogbo alájọ díwájú Ọlọ́run. Bó ṣe dá wa ń jọ àkọ́kọ́ ká tó wáyé, kó tó dá wa wáyé, alamu dharra tó kó wájọ wájú ànábì Adam, àwọn ọmọ rẹ̀ tí ń bọ̀ lọ́la nù. Àti kọ́kọ́ wáyé kan rí tọ́lọ̀ fi Adam, ó tó wá kan ayé ta wà ń bẹ̀ nísìn. Òun la sọ nígbà ọ̀rọ̀ màbúbù màbúbù pé ẹ́ àgbáyé àkọ́kọ́ ó tẹ́ kan àgbáyé ìgbà tí Ọlọ́run practice ẹ̀fà nábì Adam pé wò ó báyé àwọn ọmọ rẹ̀ ti rùn wáyé sí ẹ́.
الله من بني آدم من ظهورهم ذريتهم وأشهدهم على أنفسهم.
Alastu bi rabbikum.
قالوا بلى شهدنا.
An taqulu yawma al-qiyamati inna
كنا عن هذا غافلين.
Ayé tàwa wà ń bẹ̀ yìí, òun láyé tí Ọlọ́run fi hàn wá pé nǹkan tí mo fi hàn Ádámà ń jọ sí kàmọ́ wá tẹ̀kọ́ àwọn tó bá fẹ́ ṣe fíìmù ó ṣe fíìmù, wọ́n kọ́ ṣe kí náà tún pè, wọ́n ṣe rìhásà, ayé rìhásà nígbà náà. Ọlọ́run ti mọ tó wọ́n ṣe, ọwá ṣe hàn Ádámù. Lẹ́yìn rìhásà kí yọ́kàn, wọ́n wá ṣe, wọ́n wá gbé fíìmù jáde. Fíìmù tọ́lọ́run ti ṣe síwájú náà làwọn play nísìnyí, là ń ṣe lọ́wọ́ yìí. Ọwá kan àwọn tí ń bọ̀ lẹ́yìn wa náà táwa náà bá kú. Tó gbogbo ayé bá parẹ́, tá a bá ṣe gbogbo fíìmù ayé tán, yóò wá gbé wa dìde lẹ́ẹ̀kẹta. Ìgbédìde àkọ́kọ́ òní ti rìhásà. Ẹ̀dá ta wà láyé ìrẹ́lẹ́kejì bí tá ti hùwà rí hùwà bí, tí kálukú ó fi mọ tí ó gbà lẹ́san. Ìgbésí ayé kẹta òun ni a ti wá sẹ̀sẹ̀ fẹ́ ní bá ṣe rí, láti sẹ̀sẹ̀ fẹ́ ní bá ṣe bí. Lọ́lọ́run wọ́n sọ fún wa kó bá dijọ́ náà.
وبرزوا لله جميعا.
Gbogbo aláàbọ̀ sí gbangba Ọlọ́run. Àwọn kan níbo níbẹ̀, àwọn kan láràfá ni, àwọn kan ní Mínà ni, tọ́ ẹnu òkú lórí ẹ̀ yóò jẹ gbangba alkiyama tọ́lọ́run tún ilẹ̀ ṣe. Yawma tubaddalu al-ardu ghayra al-ardi was-samawat wa barazu lillahi al-wahidil qahhar. Ọlọ́run lóun ó change ilẹ̀ yìí, ilẹ̀ yìí náà lálọ́ àmọ́ yóò change. Ilẹ̀ tá a máa lò ń jọ́ náà kò ní jẹ́ èyí tí a máa kú mọ́. Atẹ́gùn yìí wẹ́dà ó change, kò ní jẹ́ wẹ́dà tá a máa yí pé òtútù mú kíní kan ṣe. Ọlọ́run dára ìjọ́ náà tí ò ní yé wa. Ọlọ́run tún wa dá ẹ̀dá tí ò ní gbó mọ́, ẹ̀dá tí ò ní kú mọ́. Ẹni tó bá wà nílé ìkẹ́ yọ́ máa lò lọ bẹ́ẹ̀, ẹni tó bá wà nílé ìyà yọ́ máa lò lọ bẹ́ẹ̀.
وقال الضعفاء للذين استكبروا.
Ẹ máa gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń sáwó, ẹ̀yin tẹ́ ń sá kiri, tẹ́ ń wá gbára kiri, tẹ́ ń dúró lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀ la gbọ́ àbá àwọn ọ̀lẹ, àwọn tí ń wówó, tí ń wọ́lá, tí ń wáyé, tí wọ́n ń sá kiri, tẹ́ ń wá gbára, ń wá gbára, ń wá gbára kó Nàìjíríà, ẹ wá lọ India, ẹ wá lọ Amẹ́ríkà, ẹ wá lọ àwọn kan Amẹ́ríkà náà tó wá Nàìjíríà, ẹ ń wá gbára kí ẹ fọlọ́run lẹ̀ máa gbọ́ o.
إنا كنا لكم تبعا.
Àwọn ọmọ ẹ̀yọ́ máa sọ fún àwọn ọ̀gá jẹ́ kí á fi babaláwo, ọ̀rọ̀ yìí náà là ń tẹ̀lé, ẹ̀yin lẹ́jẹ́ á máa ṣe báyìí. Bàbá onífá, bàbá ọlọ́sùn, bàbá ẹlẹ́lùkú, bàbá eléégún, bàbá kóògùn, ẹ̀bẹ́ yìí náà lẹ́ni àwa sáwó níjọ́ ìkìyàmọ̀. Inna kunna lakum tabaa, ẹ̀bẹ́ yìí là ń tẹ̀lé.
فهل أنتم
Kálukú ọmọ ẹ̀ máa yàwó tí mẹ́sìn àwọ ọpa àtàwò kìnnìkan àtàwò kìnnìkan tẹ́ fíìlì fọ́ọ̀mù fún tí wọ́n fi ọjọ́ yìí ń bẹ̀.
Tí wọ́n náà jẹ bàbá ìyá àgbọn, tọ́jẹ̀ yẹ́ òsà, tọ́jẹ̀ yẹ́ Ọ̀ṣun, tọba jọ́ kìámà, àwọn ọ̀gá yán yarí, ẹ máa wá pé ẹ̀yin náà là ń tẹ̀lé.
فهل أنتم مغنون عنا من عذاب الله من شيء؟
Tó wá di lónìí ẹ̀kọ́ ẹ̀rí wa mọ́ ni. Ọlọ́run ló lóun fi àjẹ́ wá, wáyé kẹ́ gbà wálẹ̀ bẹ́ẹ̀ tí gbà wá láyé. Tẹ̀gbọ́rọ̀ bá dàrú láyé, ọ̀dọ̀ babaláwo lẹ́lọ, bàbá onífá lẹ́lọ, wá pé mítìnì lérí ẹni ẹlẹ́ni. Ẹ̀ ṣàbòsí fẹ́ni tẹ́ bá fẹ́ ṣe fún láyé. Tó bá jọ́ àkìyámà, wọ́n tún wá máa pa àwọn ọ̀gá wa pé àwọn màláíkà kan ní ìranjú ìfà, àwọn kan ní ń fẹ̀yà yí àwọn kíni, àwọn gíláàsì sídádù láyàtúnà láàmà àmọ́ra àwọn yọfà lúmọ̀. Àwọn kan ní ìranjú sí wa yìí, ẹ̀yin babaláwo, ẹ̀ ní gbà wálẹ̀ níbẹ̀ tí ń gbà wá láyé.
قالوا لو هدانا الله لهديناكم.
Àwọn babaláwo, àwọn bàbá lóòsà, àwọn bàbá onígbẹ̀jọ́, wọn máa pé à Ọlọ́run bá fọ̀nà mà wọn ni àwọn ọ̀bá fi mẹ̀yìn náà, àwọn jọ jùnú ní rẹ̀.
سواء علينا
Bákan náà lọ́jọ́ wájọ rí wájú Ọlọ́run.
أجزعنا
Àjẹsí iná bàbá kanra lẹ́ni, àmùsàbá iná àbá ṣe sùúrù, máa lànà mi máa yí sí kò síbi tá fẹ́ sálọ àtẹ̀yìn àtàwà àjọ ń bẹ̀m̀bẹ̀.
وقال الشيطان لما قضي الأمر.
Tó ṣètánì àwọn babaláwo, àwọn ọ̀gá wa àtọ̀gá òsà, ọ̀gá afá, ọ̀gá àjẹ́, ọ̀gá oṣó, àwọn ọ̀gá kóòtù, àtàwọn ọ̀gá Boko Haram, àti gbogbo àwọn ọ̀gá kidnapper, àtàwọn ọ̀gá one chance, bandit, gbogbo ọ̀nà wà pé à. Sawa'un alayna ajazina am sabarna ma lana min mahis. Bẹ́yẹn kanra bí ọ̀kanra lónìí, déédéé ni gbogbo àjọ wà lẹ́yìn àtẹ̀yìn ọ̀gá àtọmọṣẹ́ ẹja jọ máa wò ó. Kálukọ́ máa pé Sètáni ní ó bá ti ń purọ́ mọ́ Sètáni ní sinú. Tá bá kìíní kan ní Sètáni ní, kìíní kankan Sètáni ní, Sètáni erí yín dàrú, ẹ̀yà wèrè. Sètáni ní tó fi ń gbádùn obìnrin lóbìnrin. Sètáni ní tó fi ń mójútó kó olówó tọ̀ náà. Sètáni ní tó fi ń yan ọmọ ìyá rẹ jẹ. Nítorí ọ̀fẹ́ kan ṣe fún ọ, tí wọ́n ń ṣe fẹ́ lómi ṣe òun Sètáni. Sẹ́ẹ̀gbọ́n ọmọ tó ń ṣe ni, òun kàn dákẹ́ òun ọ̀yọ́jú sí láyé ni. Àlùkìyámà lónìí ni ẹnìkan mẹ́ta kọ́ Sètáni o. Èmi náà dá Ọlọ́run lòun o, òun wá tòun jẹ́jẹ́ ni. Ọ̀kọ́lọ́ ṣaitánù àmá kò díyà làámùrù.
لما قضي الأمر إن
Tẹ́bá wá ní ìwọ máa lọ lé náà, ìwọ máa lọ Jahannama, ìwọ máa lọ Jẹ̀hímì, ìwọ máa lọ Làzá, ìwọ máa lọ Wútà, ìwọ máa lọ gbá tán bá kún tán. Ṣètánì ọ̀gá, Ṣètánì ó sì dákẹ́ yọ ní kí ni ẹ gbádùn.
إن الله وعدكم وعد الحق.
Tẹ́bọ́n náà rán nẹ́bì sí yín, tẹ́bọ́n sọ tíra kalẹ̀ fún yín, tẹ́bọ́n àwọn àfáà jíṣẹ́ fún yín, tẹ́bọ́n kọ́ nílé kéwú, tẹ́bọ́n sọ fún záwíyà, tẹ́bọ́n àwọn alùsúnà wí, tẹ́bọ́n àwọn alùsúnfí wí, ta ni ó sọ fún yín tán? Ìlú bàbá rẹ̀ náà sọ fún ìyá rẹ̀ sọ fún ọ. Ọlọ́run ṣàdéhùn, wa wa'adtukum wakhtalaftukum. Èmi náà ṣàdéhùn fún yín, àdéhùn Ọlọ́run ọ̀yẹ̀, àmádéhùn tòun Ṣètánì kò sọ̀rọ̀ mẹ́, òun tàn yín ẹ sì gbà.
وما كان لي عليكم من سلطان.
Ẹni wọn tó ṣẹlẹ̀ lónìí àlùkìyámà yìí, kò sí capacity kan o, kò sí authority kan o, kò sí powerful kan o, kò sí miracle kan o. Àlùkìyámà lónìí àti dé gbangba òdodo, àti débi tí ó wúlò, àṣetánì ọmọ wa sọ bẹ́ẹ̀ fáwọn aláwo. Àṣetánì ọmọ sọ bẹ́ẹ̀ tó pé èṣù náà ni wọ́n ń lò, èṣù náà ní dá wọn lóhùn, èṣù náà wọ́n gbójúlé, wọ́n wá rò yí pé èṣù ó tún ṣe kankan fáwọn àlùkìyámà. Èṣù wọn máa pé ẹkọ̀jú mọ́ ń tọ́lọ́ bá ní ẹsẹ̀ wọn máa ń pẹ́.
إلا أن دعوتكم فاستجبتم لي.
Mo pè é ní ẹ̀dẹ̀ dá mi lóhùn. Bẹ́ẹ̀ bá dá mi lóhùn kí ní ṣe fún ìbá àti ọ̀dáhùn bẹ wọ́n kí wọn lọ jẹ́jẹ́ ní ìrí nǹkan kan bí wọ́n ṣe. Ìdá tuntẹ dáhùn ẹlẹ́fẹ́ kọ́lé ògìgì, ẹni ká fún yín lówó ògìgì, mo sì ránṣẹ́ èṣù tí ó fún yín lówó, ẹlẹ́fẹ́ bímọ ògìgì, ẹlẹ́fẹ́ gbọ́lọ́ ògìgì, ẹlẹ́fẹ́ pààyàn, gbogbo tẹ́ ẹlẹ́fẹ́ yìí tẹ́ ń lo agbára èṣù fún, síbẹ̀ ti dá mo ti fún yín láyé, mo ti dá yín lóhùn láyé, kí dá dàrú kí àbàtẹ́ ní dá yín lóhùn, èmi náà wà wájú Ọlọ́run.
ولا تلوموني.
Látàlú mú ní ẹ má dákọ̀ mímọ́ o, ẹ má sọ ọkọ̀ mi sọ̀rọ̀ rárá, ẹ má bú mi, ẹ má sọ̀rọ̀ sí mi. Látàlú mú ní wà lú mú àfúsàkùn, kálukú ní kọ́ yanjú ara rẹ̀. Gbogbo ẹ̀dá Ọlọ́run ni wọ́n ṣe tá ní ọbọ̀ ọlẹ̀.
وما أنا بمصرخكم وما
Antum bi musrikhiyya. Ń lè gbà yín lẹ̀, Ní lè ràn yín lọ́wọ́, ẹ̀yin náà lè ràn yín Sàtánì lọ́wọ́, gbogbo àlàjọ ń jẹ́dọ̀ Ọlọ́run. Ìyẹn nípa àwọn alábòsí ọbọ̀ ọlẹ́ o.
Alábòsí ọbọ̀ọ́lẹ̀.
Ọ̀gá APC ọbọ̀ ọlẹ́ o.
Ọ̀gá ọ́fíìsì ọbọ̀ọ́lẹ̀.
Ọ̀gá gẹ́gẹ́ tí ń pè é, ọ̀gá àwáwà ọbọ̀ ọlẹ́ o.
Àwọn ọbọ̀ọ́lẹ̀ o.
Ọ̀gá àjẹ́ ọbọ̀ ìyá àjẹ́ ọbọ̀ ọlẹ́ o.
Ìyá àjọ ọbọ̀ọ́lẹ̀.
Ìyá oṣù ọbọ̀ ọlẹ́ o.
Oṣù náà ọbọ̀ọ́lẹ̀.
Bàbá ológun náà bọ̀ tiẹ̀ lẹ́ o.
Olóògùn ọbọ̀ọ́lẹ̀.
Àwọn aláwọ̀ ọbọ̀ ti wọ́lẹ̀ o.
Àwọn aláwọ̀ ọbọ̀ọ́lẹ̀.
Ọ̀gá àlìjànú tí ń fún yín lálìjànú yọ́ bọ́ ọlẹ́ o.
Ọ̀gá ìjọ
Ìwọ ni ó tètè tàtò ní máa ń tọ́ sọ wájú Ọlọ́run, Àlùkùránì ti wí kálẹ̀.
إني كفرت بما أشركتمون من قبل.
Látòní lọ, mo yọ̀dá, mo yọwọ́ yọ̀sẹ̀, mo ṣàìmọ́re sí ń tẹ́ kẹ́ ń sìn mí hun, ẹ má sìn mí má, ẹ má sìn mí mi kẹ́ ń sìn. Ẹ̀ ń sinra yín ni, torí ń tẹ́ ẹlẹ́fẹ́ láyé àti ṣe fún yín, àti fàbòsí gbà nǹkan ní nǹkan fún yín, àti fagbára pa ẹnìkan lẹ́kún, ó sì ti gbádùn ayé kí látùkù tó máa dákọ̀ mi láti kìámọ́.
إن الظالمين لهم عذاب أليم.
Sàtánì ló tún wá dájọ́ pé gbogbo alábòsí ó jìyà o, ẹ má rò pé mo jẹ ayé lẹ tí mo jẹ ilé mo jẹ lónìí, Sàtánì ni ó sọ̀rọ̀ báwọn.
Ìtàní ọbọ̀ọ́lẹ̀.
Gbogbo ẹni tó bá ṣe yọ́ àwọlé ìkẹ́ Ọlọ́run tó bá ṣe dáadáa.
جنات تجري من تحتها الأنهار.
Ilé ìkẹ́ ilé ọlá tákìrìmọ́dù ọmọ sàn bẹ́ẹ̀.
خالدين فيها بإذن ربهم.
Wọ́n máa bẹ́ẹ̀ gbé pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run ọba wọn.
تحيتهم فيها سلام.
Bàbá tó bá jẹ́ náà máa wá kíra pé Assalamu alaikum ayyuha as-sa'imun. Salamu alaikum ayyuha as-sa'imun. Salamu alaikum ayyuha al-qa'imun. Lóru ẹ kú oríire. Ẹ̀yin tá ń gbààwẹ̀ ẹ kú oríire. Ẹ̀yin tá ń lọ sí kiri ẹ kú oríire. Àṣí wàhálà tá a ṣe àṣí yóò wúlò. Ẹ̀rí àwọn kèfèrí jẹ́ ń jà pẹ̀lú ọ̀gá wọn. Àwa mùmínì àmọ́ wá wò wọ́n ránṣẹ́ lọ́ọ̀kan. Ẹ̀rí jẹ́ tí ń takora wọn ni. Àṣé tí wọ́n ṣe àṣé wúlò.
وإذا تتلى عليهم آياتنا بينات.
Ìgbà tí wọ́n ń bẹ láyé tá a bá ka Al-Kùránì máa bá ti ń kà lọ́wọ́ ìtòsí yanjú.
قال الذين كفروا للحق لما جاءهم هذا.
Àwọn kèfèrí wọn máa sọ pé wọ́n bá ti ń ka Al-Kùránì, wọ́n kàn nù lásán ni, wọ́n fẹ́ gbowó lọ́wọ́ wa lásán ni, nítawọn àfọwọ́jẹ ni wọ́n ń wá, ẹni wọ́n tàn ni wọ́n ń wá, mírìkù idán ni wọ́n ṣe, mọ́ta wọn lóhùn.
أم يقولون افتراه.
Wọ́n máa wá sọ pé ànábì hun ni, àwọn àfáà ni wọ́n dùn ní, àwọn mọ́ta wọn lóhùn, wọ́n tàn yàn ní.
قل إن افتريته فلا تملكون لي من الله شيئا.
Wọ́n á sọ fún ọ tó wáyé pé mi náà mo hun Al-Kùránì fúnra mi, èmi mo gbọ́rọ̀ náà kalẹ̀ fúnra mi, ẹ ní lè kápá nǹkan fún mi níwájú Ọlọ́run. Ọlọ́run fi ìyà jẹ mí tí ń bá purọ́.
هو أعلم بما تفيضون فيه.
Ọlọ́run ní òun lọ́mọ gbogbo tí kálukú ń ṣe níran àti tó tà pa, àtàfà, àtọmọkéwú, àti jàmá, àti ìmáàmù, àti ṣéhù, àtàlífà, àtàlùsúkì súnà, àtàlùsúfíyà. Ọlọ́run ní gbogbo ń tẹ́ ṣe pátá mọ́ mọ̀, kò sí tọ́pa mọ́sọ́lọ́run bẹ́ẹ̀.
كفى به شهيدا بيني وبينكم.
Ọlọ́run padà jẹ́rìí tako gbogbo wa, yóò sì jẹ́rìí gbé ẹni tí ó bá jẹ́rìí gbé. Ìjẹ́rìí gbè ní ká sọ pé lágbájá ló sòdodo. Ìjẹ́rìí tako ní ká sọ pé lágbájá ní ń parọ́ ọjọ́ àlùkìyámà.
وهو الغفور الرحيم.
Ọba aláforíjì ni ẹni tó bá ṣe mistake, tó bá kó ṣe mistake, Ọlọ́run ni mo foríjì ọ́.
قل ما كنت بدعا من الرسل.
Ìwà ànábì sọ fún ọ pé ma kuntu bid'an mina rusul, èmi kọ́ ní kọ̀kọ́ dé lànábì.
وما أدري ما يفعل بي ولا بكم.
Kí n sì mọ́ tọ́lọ́run ó ṣe fún mi, ìmọ̀ tí ó ṣe fẹ́ yín náà, ó kàn rán mi sí yín ni.
إن أتبع إلا ما يوحى إلي.
Nǹkan tí mò ń sọ fún yín tí wọ́n fi ránṣẹ́ sí mi ni mi ò dárò.
وما أنا إلا نذير مبين.
Oníwàásí tí ń ṣàlàyé mọ́ jẹ́ mọ́ jẹ́ kẹ́kẹ́. Kí ẹnìkan ní ọmọ Ísírẹ́lì wá jẹ́rìí, òun ni Abdulsalam, èyí tó kọ́ gbà fún Ànábì ńgbà tó dé Madina, nínú àwọn Yahudi, ọ̀gá nínú Yahudi, tí wọ́n mọ̀ yí pé ẹlẹ́kọ̀ọ́ àfáàgbà nínú àwọn àjọ Mósè tí ń bẹ ní Madina, òun ni ṣáhidún, wọ́n ṣàyídà ṣáhidún min Bani Israel, Abdulsalam ni, òun ni ó kọ́kọ́ gbà fún Ànábì.
Tí ọmọ rẹ̀ sì ń jẹ́ ìkan nínú àwọn ìyàwó ànábì nígbẹ̀yìn. Tó bá yẹ pé kò rí bẹ́ẹ̀ ni kò ní gba béèrè mẹ́ta lọ́wọ́ béèrè lọ́wọ́ ànábì ń gbàtà lẹ́gbà wọ́n ní wọ́n lá ànábì Ọlọ́run ní ọ́. Ànábì ṣẹ̀ṣẹ̀ dé ní tí gbogbo ará Mádínà ń pọn lé. Ẹ́ wọ́n béèrè àwọn béèrè mẹ́ta, kí làpẹẹrẹ alkiyama, àlàmọ́tò ṣùgbọ́n àti kùbùrá táàfì mọ̀pálíkẹ́ ó sì ti wà nù Bible Old ti Mósè, ó wà nù Bible New ti Jésù. Abdulsalami tó wá jẹ́ àfá àgbà nínú àwọn àfá Ísírẹ́lì, nínú àwọn àfá Yahudi, ọwá ní kí n tó mọ̀ pá nẹ́bì ní àbá nẹ́bì kọ́, ẹjẹ́ ń béèrè mẹ́ta. Ọwá lọ bá ó wò báyìí, òkú bí wọ́n náà nẹ́bì ó ti rí, ànẹ́bì tí ń bọ̀ ń gbẹ̀yà yóò ti rí, tí ó ti wà nínú Bible, ọwá wò ànẹ́bì ọkọ̀ ọ̀dà kọ́ fẹ́ jọ bẹ́ẹ̀ náà o, bí àwọ̀ rẹ̀ ti rí, kò ní sanra jù, kò ní tẹ́rẹ́ jù, kò ní ga jù, kò ní kúrú jù, yóò mọ́ àwọ̀ rẹ̀ ní wọjú jù, yóò sì máa fa ọ́sà rí gbogbo àwọn àlámà yẹn. Ọwá lówó béèrè béèrè mẹ́ta. Àwọn kọ́ ni ìbéèrè wípé kí ni àlàmọ́tò sáà, àṣírátò sáà, táàfì mọ̀kálìkì àmàdé, èyí tí ó jẹ́ ṣùgbùrá tí bàbá ti kọ́ wá sínú tàwídì abẹ́ẹ̀kẹ́ nínú tíra, àti èyí tí ó jẹ́ kùbùrá ànábì sọ fún. Ó tún béèrè béèrè kejì, béèrè mẹ́ta ni. Ó tún béèrè béèrè kejì ní pé kí ni ìbéèrè mẹ́ta ń padà rántí ẹ̀ fún yín. Abdulsalami ibé ànábì bá dáhùn gbogbo ẹ̀, kò tí jó dìde. Wà ní àà ashhadu annaka Rasulullah, mo jẹ́rìí kó jíṣẹ́ Ọlọ́run ni ọ́. Ó sì jẹ́ àfá àgbà nínú àwọn àfá Yahudi. Bá Yahudi ya Madina ti gbọ́pọ́ gbà báyìí, ìdààmú bá gbogbo wọn. Yá asọ́kùnrin yìí tá a gbẹ́mi lé, ṣé lóòótọ́ ni ń délé báyìí wọ́n lọ bá ní kìlómìn. Àwọn onímọ̀ ti rí ìgbà tó ti ṣèdánwò fún tọ́lẹ̀ pass pé òjíṣẹ́ Ọlọ́run ni. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni àbí ò rí bẹ́ẹ̀, man kuntu bid'an mina rusuli, mi kìí ṣe ẹ́ mi kìí ṣe aṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mi ṣe bídíà, òjíṣẹ́ tí ọkọ̀ wáyé kọ́lè mi. Wọ́n máa di máa ìfàálù bí wà lábìkún, ìmọ̀ tọ́lọ́run ó ṣe fún ìmọ̀ tí ó ṣe fẹ́mi náà ó láfi sọ̀rọ̀ gébù ní òní. Ní àtàbí ilá máa yọ ìláyà ní tí wọ́n fi ránṣẹ́ sí mi mò ń sọ fún yín o. Wa ma ana illa nadhirun mubin, wọ́n kàn wá sí wá sí fún yín kí n kìlọ̀ fún yín tó sì yanjú. Qul ara'aytum in kana min indillah, ẹ pé lóòótọ́ ni tí ń sọ yìí bá jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
كفرتم به.
Ẹ wá ní òrí bẹ̀tẹ̀ ń ta kò mí.
وشهد شاهد من بني إسرائيل على مثله.
Tọ́ọ̀ta wá rí ẹnìkan nú àwọn ẹlẹ́rìí nú àwọn Ísírẹ́lì, Yahudi tí ń jẹ́ Abdulsalami, tó wá ló ń gbà pé yes, a ti rí tọ́jọba inú Bible Old Mose, ó wà nú Bible New ti Jésù.
فآمن واستكبرتم.
Wọ́n wá ṣe Ìsìláàmù ọgbà fún Ọlọ́run wá sí àkìbárí tún ẹ̀yìn tó wá ń wú bẹ̀, ẹ̀yìn tún ṣe gbí máa ń ká ẹ̀sìn kan kí náà.
إن الله لا يهدي القوم الظالمين.
Ẹ̀rọ pọ́lọ́run ní fọ̀nà bá alábòsí láíláí, ẹni tí ń jẹ́ alábòsí lẹni tó mọ̀ pé báyìí ní kìíní ìrí ní wọ́n ń dàrú alábòsí.
Ẹni tí ń jẹ́ lábò bí ẹni tọ́nà tó kí ní ìdí ní tí wọ́n ń da orúkọ tó bẹ́ẹ̀.
وقال الذين كفروا للذين آمنوا.
Àwọn kèfèrí ọmọ wá sọ fún àwọn ẹni Ọlọ́run tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́.
لو كان خيرا ما سبقونا إليه.
Wọ́n pẹ́ ẹ̀sìn tẹ́ǹsìn yí ẹ̀sìn òdodo ní ẹni ṣáájú wa débẹ̀, àwa làgbà yín, àwa láti kọ́kọ́ máa ṣe ṣáájú.
وإذ لم يهتدوا به.
Àmọ́ ńgbà tọ́lọ́wọ́ ọ̀fọ̀nàmọ̀ wọ́n débẹ̀ ń kọ́ bí ẹ bá pẹ́ ọba pẹ́ ọba ti dàgbà dáyé tó pé kọ́ ọmọ Ọlọ́run ni. Àgbàlagbà rẹ lòmíì ṣùgbọ́n kò mọ Ọlọ́run.
Àgbàlagbà
Ẹlòmíì nǹkan mẹ́rin ọlọ́mọ fi táyà lọ́ra àbí márùn-ún tó fi táyà lọ́ra tí fi táyà lọ́ra tá a fi mọ̀ pé ó pé léèyàn. Àwọn kọ́ ń bẹ̀ òun ni kọ́ ní làákàyè. Ẹlẹ́ẹ̀kejì ni kó ní ẹ̀kọ́ ìmọ̀. Ẹlẹ́ẹ̀kẹta ọ̀tọ̀ ní làákàyè ọ̀tọ̀ nímọ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni kó ní wàárí ìwà mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin ni kí Ọlọ́run ó bùn ní àrísìkí. Ẹlẹ́ẹ̀karùn-ún ni kọ́lọ́run fọ̀nà mọ́. Márààrún lèèyàn fi jágbà láyé. Tó bá dì kan, wàláhì èèyàn ní rágbà náà sí. Níyàn bá lówó tí ò ní làákàyè kò pé. Ó bá ní làákàyè tó lówó tí ò nímọ̀ kò pé. Ó bá nímọ̀ tó ní làákàyè tí ò níwà kò pé. Tó bá wá ní gbogbo ẹ̀ tí ò ní ìmọ̀nà Ọlọ́run, ìmọ̀nà Ọlọ́run téèyàn fi sì ṣe, téèyàn fi sì wí, téèyàn fi sì ìmọ̀nà Ọlọ́run. Ọlọ́run ṣe é fún àgbẹ̀ tí ò kéwú kàwé, tí nǹkan yọ́ máa ṣe dédé. Ìmọ̀nà Ọlọ́run, ìmọ̀nà Ọlọ́run yàtọ̀ gédégédé sí àkàwé akéwú. Ó yàtọ̀ gédégédé pé a lò wá lọ́lá.
Ó yàtọ̀ gédégédé. Ọlọ́run lè fọ́mọ kékeré tí ò ní fàgbàlagbà. Àwọn àgbàlagbà máa pé tó bá pé ẹ̀sìn Ìsìláàmù yìí bá jẹ́sìn dáadáa ni ẹ ní ṣáájú wa débẹ̀. Wọ́n rò làákàyè tí wọ́n mọ̀ pé mọ̀nà Ọlọ́run yàtọ̀ sí ọjọ́ eré.
Nǹkan mẹ́rin tí wọ́n mú àbíkà fọlọ́run gbà fún yìí.
Náà Márùn-ún.
Alákọ̀ọ́kọ́ ni kó ní làákàyè, ẹlẹ́ẹ̀kejì ni kó lẹ́kọ̀ọ́, ẹlẹ́ẹ̀kẹta ni kó ní mímọ̀, ẹlẹ́ẹ̀kẹrin ni kó ní ìwà
Ẹ̀kọ́ náà ẹ̀kọ́ náà nìgbà, ẹ̀kọ́ náà nìgbà.
Kó ní mímọ̀, kó ní wà rere, kó wá jẹ́ni tọ́lọ́run fi mọ̀nà, ó sì máa gbé bọ́ọ̀nà Ó sì láti yí.
Ọlásìkí. Náà.
وإذ لم يهتدوا به
Ìgbàtọ́lọ́ ọ̀fọ̀nàmọ̀ wọ́n débẹ̀.
فسيقولون هذا إفك قديم.
Gbogbo tó bá jẹ́ tọ́lọ́run irọ́ ni wọ́n mọ̀ pé.
ومن قبله كتاب موسى إماما ورحمة.
Ṣáájú kí Kùránì ó tó dé, ìwé ànábì Mósè tá a mọ̀ sí Hód, ó ti wé ìwé Jésù náà ti dé ṣáájú kó tó di pé Kùránì dé. Ìkẹ́ ń bẹ ń bẹ, ìmọ̀ọ́mọ́ ìmọ̀nà Ọlọ́run bẹ ń bẹ, ìmọ́lẹ̀ ń bẹ ń bẹ.
وهذا كتاب مصدق لسانا عربيا.
Kó tó wá di Kùránì tí ń bẹ lọ́wọ́ àyí tó wá dé ń gbẹ̀yìn tí ń jẹ́ Musaddiqun ń pè é lódodo tó ti kọjá tẹ́lẹ̀, lisanan arabiyya, èdè Lárúbáwá la fi sọ kalẹ̀. Èdè tí wọ́n fi sọ tírà Mósè kalẹ̀ Ìbọ̀rání ni, Àbàrání. Èdè tí wọ́n fi sọ Ìnjílà Jésù kalẹ̀ Àbàrání ni. Hébérù, Hébérù àti Árábù, ìyàtọ̀ díẹ̀díẹ̀ ní bẹ̀m̀bẹ̀ tó ló jẹ́ pé tí a bá ń sọ Àbàrání yóò máa fẹ́ jọ Àràbí nígbà míì. Hébérù àyín bá rọ̀, Árábù kuddimatil bá ala ra, Hébérù wa fukiratir ra ala al-ba, Árábù. Ẹ̀rí wọ́n gbé bá ṣáájú ní fi ń jẹ́ Hébérù, àyìn náà ni lọ ṣáájú, bá tẹ̀lé, rọ́ tẹ̀lé, Hébérù. Àbàrání. Árábù wọ́n gbéra ṣáájú, wọ́n wá gbé bá sẹ́yìn ń jẹ́ Árábù, Árábù. Tẹ́ bá tí wọ́n ń gbọ́ èdè Àbàrání, tẹ́ ń gbọ́ èdè Àràbí, àwọn difference díẹ̀díẹ̀ ní ó máa wà ń bẹ̀, òmí máa ṣe déédéé ara wọn.
لينذر الذين
Ọlọ́run fi èdè Lárúbáwá, ó fi Kùránì pọ́n Lárúbáwá lé nígbà tí ọ̀sá ànábì kan lára wọn tẹ́lẹ̀, kò sá ànábì kankan. Àwọn ànábì tí ń bẹnu Lárúbáwá wọ́n ti pẹ́. Ànábì tí ń bẹnu Ísírẹ́lì pọ̀ gan, Ismail náà ni ó gbajúmọ̀. Arábùl Àríbà àti Arábùl Musárabà àti Arábùl Báídà, èyí tí wọ́n ti kọ́ wa ní tàrí ọlọ́mọ́sàbà kẹmọ̀ ránú sí káàrí.
لينذر الذين ظلموا
Kálẹ̀bì ṣe wá sí fún àwọn alábòsí àárín wọn.
وبشرى للمحسنين.
Ó sì máa jẹ́ èrò òdùnú fún àwọn tó bá ṣe dáadáa pẹ̀lú jẹ́nà ń bọ̀.
الذين قالوا ربنا الله ثم استقاموا.
Ẹ̀rí àwọn tí ń kígbe Ọlọ́run Allah, Allah, Allah tó gbé ní wìdí, Allah, Allah ní gbogbo ọ̀nà wìdí pátápátá, tó bá pẹ́ ẹ̀ ń pe Allah, ṣùgbọ́n ìsìtàkámọ́, tó bá ní ìsìkámọ́ pẹ̀lú ẹ̀lẹ́bí lálàáfíà.
فلا
Gbogbo onísúfí pátá tí ò ní ìsìkámọ́.
Dukkan malamin sufi wanda bai da istiqama, bai tsaya wa wurin Allah subhanahu wa ta'ala ba.
Ẹ̀rí pé ńgbà tọ́lọ́ sọ̀rọ̀ sí iná lẹ́dínà qalu rabbuna Allah, ó sì fi kún pé summa istaqamu. Ó fi lélẹ̀ kan náà.
Inda Allah subhanahu wa ta'ala yake shi kuma da suka yi da Allah.
Àìní ìsìkámà máa náà ní wọn náà làwọn ẹ̀mí pé kò sí súfí mọ́.
In mutum bai da istiqama da Allah, bai tsaya ga Allah ba, shi yasa ake cewa ake wanda su cewa su ba hanya bane.
Nítorí tí àsìkò ti lọ, ohun tí a fi pè é súfí òdodo ó ní àwọn májẹ̀mú.
Akan abin da mutum da zai zama mai sufi da mai kyau, to yana da wani sharadi.
Alladhina qalu rabbuna Allah, àwọn tí ń sọ pé rabbuna ọba tí wọ́n ní Allah, àwọn tí ń pè Allah, Allah, gbogbo súfí ayé kí ni wọ́n ń pè? Allah. Tí ìsìkámà wá wà bẹ̀?
Duka wasu da suke cewa Allah Allah suna kira sunan Allah, shi tsaya ga Allah subhanahu wa ta'ala.
Àìsí ìsìkámà, ìdúró dédé ní jẹ́ ìsìkámà, ìdúró dédé pé Allah lẹ́nu kó jẹ́ pé Allah náà níbẹ̀ lọ́kàn rẹ̀.
In ka kira sunan Allah da zama cewa da jikinka da zuciyarka.
Ó ń pe Allah lẹ́nu, iṣẹ́ Allah náà ló ń ṣe. Ó ń pe Allah lẹ́nu bóun ti ń sọ lẹ́nu kó dúró lọ́kàn rẹ̀, ó ti wà lọ́kàn rẹ̀ kó máa jẹ́ pé ló ń ṣe apá rẹ̀, iṣẹ́ rẹ̀ ní ṣe, ọwọ́ rẹ̀ ọ̀tún, ọwọ́ rẹ̀ òsì, ojú rẹ̀, etí rẹ̀, ara rẹ̀. Tí nǹkan kan bá fẹ́ kọjú Ọlọ́run tí ó takọ Ọlọ́run, kó má gbà wọlé.
Ya kamata ce duk sun kwarai in yana son wasu a shi ne sun kwarai Ya wuce ya kira kalmar Allah, to kalmar nan ya ta amsa, ya zama cewa ya ta amsa ga zuciyar shi.
Ní tí ìsìkámà wá gbé dárú ẹrù tó rù pọ̀ tó mẹ́wàá.
Akan istiqama, abubuwan da ya yi istiqama ya tafi
Pẹ̀lú ògo Ọlọ́run á ṣàlàyé ẹ̀ fún wa lọ́la.
Insha Allah kuma ba lokaci an kuma ba zai ba bayanin shi.
Ọlọ́run jẹ́ kí á ju ọ̀la lọ. Istiqama inú ẹ̀ ni náà ni muhasaba wà. Kásì ká máa accountability ara ẹni, kí ẹ máa sọ́ra rẹ̀ bígbà tó ń sọ ọ̀tá rẹ̀. Tó gbé wọ gangan lọ ń sọ́ra rẹ̀. Ká ọ̀rọ̀ tí mo sọ yóò dáa, ìrìn tí mo rìn yóò dáa, ó yẹ kí n rìn, ó yẹ kí n sọ, ó dé ní. Ẹlẹ́ẹ̀kejì, òun ni ẹ́ mùrákábà, kó máa sọ́ra rẹ̀, muhasaba, kó máa ṣírò tó ṣe, ẹ́ muhakaba, kó máa fún rẹ̀ ní punishment, kó má ti jẹ́ kí ìyà Ọlọ́run jẹ́ ọkọ̀ tó jẹra rẹ̀ níyà. Lẹ́yìn náà wá ní pé mùdáwámà, ọdún nínú tó ti bọ́lọ̀ sàlùkáwà ní kọ́ ọmọ sí. Lẹ́yìn náà istibar, sùúrù tọ́pọ̀, sùúrù tọ́pọ̀. Ara ẹ̀ náà ni àtàfárí fillah, kọ tán sára Ọlọ́run yányá, mọ́dàpọ̀ àjẹ́ kan mọ́, mọ́dàpọ̀ sókè mọ́, mọ́dàpọ̀ pé kọ́lá mẹ́rin kan dúró jọ nípa níṣẹ́ èmi ní sí ọ́, ọmọ wa rí pé ọ̀tá rẹ̀ Ọlọ́run ni ìwọ kọ́. Tó sì gbéwò lọ́wọ́ tó gbọ́fọ̀ lọ́wọ́ tí àwọn tó mọ́ istikama. Bó ti wí ní pé ṣùgbọ́n kí ló fi tẹ̀lé fàdáfà òfin ní alẹ́ ẹ̀rẹ̀. Ẹni tó bá ti lè dúró lórí tí àwọn nǹkan mẹ́wàá wọn bá dó lára rẹ̀, kò sí problem fún, kò sí wàhálà fún.